Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́. Ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Èjì wẹ́rẹ́wẹ́rẹ́ ṣe bẹ́ẹ̀ wọ́n wọlé dé, òjò wàràwàrà ṣe bẹ́ẹ̀ ó rọ̀ sílẹ̀ kàṣàkàṣà. Wọ́n wá wò wípé kí ni ń bọ̀ látọ̀run. Ọlọ́wọ́n ọba ní afẹ́fẹ́ ńlá tí kì í jẹ́ kí ni o, tí kì í jẹ́ kó níyẹ̀fún ó dúró ni. Ẹni kí ni òjò ńlá tí kì í jẹ́ kó lógì ó lè sọ wípé ẹnlẹ́ ń bẹ̀ wọ́n ẹkú kalẹ̀. Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù o, Olúbáyọ̀, mò ń dá yín lóhùn, ẹ má pè mí pa. Mo dé lónìí gẹ́gẹ́ bí adé, mo bọ̀ lónìí gẹ́gẹ́ bí ẹ̀bọ̀. Dókítà Ọlámídé tó gba skiyaski miskiyaski, ojú Ọlọ́run rèé, ẹyinjú Olódùmarè, àpọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà tó jẹ́ wípé mi ò ní gba inspiration lọ́dọ̀ ẹlòmíì àfọ̀dọ̀ Ọlọ́run ọba mi àláwùrábí. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ń wò mí, bisimilahi ramoni rahim, alhamdulilayi rabbil alamin, alamoni rahim, mọ́lìkìlẹ̀ omi ìyá kaná bí wàyà kaná sàyè. Ẹ jẹ́ àṣẹ kí ni, ẹ jẹ́ àbí gígùn àbí kí ni. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ǹjẹ́ gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ń wò mí pátápátá, àgàgà tó bá ti wà lọ jẹ́ àwọn bíi gámẹ́ǹtì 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 bá hallelujah tí wọ́n ní ẹ ké hallelujah hallelujah. Ọlọ́run ẹ ṣàánú wa. Ẹ jẹ́ n kí Ọlọ́run ọba mi náà, mò ń lọ mò ń bọ̀, mi ò tí ì dé. Ọba tó jẹ́ pé òun la fẹ́fẹ́ tí ń fẹ́ lẹ́lẹ́lẹ́ tí gbogbo wa ń mí símú tá a tún mí síta, òun lòjò tí ń rọ̀ sílẹ̀ tí gbogbo wa ń gbẹ́ kànga tá à ń sọ wípé ó kan omi ha ní kíni, òun ní ọ̀run tí ṣíji bo gbogbo wa tó jẹ́ pé èèyàn kankan ò ní rìn lábẹ́ rẹ̀ láé kó kábàámọ̀ àfẹni tó bá ti yapa kúrò lọ́dọ̀ rẹ̀. Oh God of mercy, Ọlọ́run ọba mi tó fún mi lọ́gbọ́n tí mo fi gbọ́n débi tí mo gbọ́n dé, ó fún mi nímọ̀ mo mọ̀ débi tí mo mọ̀ dé, ó fún mi lóye mo ní òye débi tí mo ní dé yìí. Ó wá wò ó ṣoṣoṣo, ó ní Dókítà Ọlámídé, mo ní yẹsà, ó ní àpọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà, mo ní mò ń dá yín lóhùn. Ó ní ọ̀rọ̀ yìí ló sọ jẹ́ mo wá rò pé ah dádì, ṣé wọn máa ní sọ pé báyà wọ́n fọ̀rọ̀ ṣe mí báyìí? Ó ní má wọ̀rì, wọ́n kan sọ pé tọ́ bá ti ń sọ fọ̀rọ̀ ṣe ẹni sọ pé dádì ẹ̀ ló fi ṣe é látọ̀run. Dádì, mo ti gba kámú sọ́dọ̀ yín Ọlọ́run. Ẹ ǹlẹ́ mẹ́wọ̀n ẹ sì kú kalẹ̀. Samuel Olúbáyọ̀ Ọlámídé, apọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà, ọmọ ayélujára, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbà yí ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègèrè kàti òde, ọmọ bọ́n rókèdèrè kọ́ ọmọ pẹ̀ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba òjò pátápátápátá fẹ́wẹ́ kókò lu bàtàyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹ́rìn akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ẹ káàbọ̀ sórí ìkànnì Kaftan Television Yorùbá, orí ètò Ṣọ́wọ́nyá ilẹ̀ ṣe bẹ́ẹ̀ tẹ́ wà. Abala mẹ́ta ṣe ti rántí, abala abídí Olódùmarè ibẹ̀ láwà yìí. Bàbá ti kú òǹbí, à ń lọ sókè lọ́hùn-ún ẹ ojú ọjà yá. Bí n bá ti wá padà dé, oh God of mercy, ṣe mọ tí wọ́n ń pè ní ojú odù 16? Ojú odù tá a nílò ní ojú 16 lọ, torí Ọlọ́run ọba gangan gan lódìdí gbé ẹni wá, ó sọ̀kalẹ̀ bàgẹ́ àfi bí áńgẹ́lì. Ẹ bá rí wọn, ẹ rí i pé funfun lẹyẹ ń ṣo ni. Ó wá dùn mí tèmi náà wọṣọ funfun wá lónìí. Ẹ ṣe wọnú abala A B D Olódùmarè. Kí ni mo fẹ́ fi yan Ọlọ́run ọba mi lónìí? Ṣe mọ̀ pé a ajá, bí bàtà, dídòjé, e ejò, ẹ ẹyẹ, fífìlà, gígèlè, gbígbàgùdá. Ẹ o, ẹ bá ti wá kà á títí títí tí ẹ kà á dórí o, orí ohun ibẹ̀ ní kẹ́ ẹ dúró sí. Òun mo fẹ́ fi yan Ọlọ́run ọba mi. Ó olórí ayé, ó kí tún ni? Mọ́mì mọ́mì, ẹ jẹ́ kí mi ọ̀kọ́kọ́ sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ mi mo fẹ́ kí Ọlọ́run ọba kí n ti ẹ, torí pé ẹ̀yin náà mú àbí ẹ̀yin náà mú kí tiyín lọ. Ẹ jẹ́ kí mi ò kí tèmi lọ sí apá àbí kẹ́yìn ò kí tiyín lọ síbí, kẹ́lòmíì náà kí tiẹ̀ lọ sí, ẹ lè kí tán. Ẹ o, ó òjò ńlá ni tí gbẹ́ni ibi lọ. Ó oh God, ẹ o ṣe rántí tẹ́ mọ̀ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí yàn án, ha, oh God, òun náà ní í jẹ́ bẹ́ẹ̀, wàláhì òun náà ní í jẹ́ bẹ́ẹ̀. Ó.
Okùn ńlá kan báyìí tí di alábòsí tí dì í tí ò ní lè dájábọ́ láì fá àbàdà. O ó òye ńlá tẹ́nìkan kan ò ní ní òye tó lọ lọ́wọ́n ọba mi Olódùmarè. Ẹ o ẹ ó òye ni ọba tó jẹ́ pé béèyàn bá ti dòkó òun ní ọ̀sọ́ òye padà. Ẹ o ṣe mọ̀ pé Yorùbá máa sọ pé ah, òye ló wà, kí ni ìtumọ̀ ẹ̀? Ààyè ló wà, ọba tí ò ní kú láéláé. Ó náà lọ́lọ́wọ́n ọba mi. Ẹ ṣe mọ̀ pé ó kí ni ó oko ó òkè ó kí ni ah dádì ìsàlẹ̀ àti ajẹ́ ṣé ó ní ìsàlẹ̀ ó ẹ má sọ pé ọ̀gbarangada sẹ́là ọ̀nù bá ti tún lórí ètò lọ́jọ́ mi láṣẹ bẹ́ẹ̀ tá a tún ṣe kí ni o, tá a tún lò yín o. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ jẹ́ àkó lábala fídíò Olódùmarè fún tòní. Ẹ jẹ́ á lọ sójú ọjà. Tí n bá ti ń lọ, ẹ̀yin máa ṣe kí ni, ẹ máa pe nọ́mbà tí ń bẹ lójú ìwòran yín bó ṣe ń lọ òun. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe kí ni, bẹ́ẹ̀ bá fẹ́ pè wá fún MC àtórin, ná wàhálà á wà ń bẹ̀, ẹ ṣáà ti kówó lẹ̀. Ẹnìkan èyí ní gbowó kíni, èmi ò gbowó orin nìkan ni mo lè wò pé ẹ̀mí mímọ́ ló sọ̀kalẹ̀ orin. Iṣẹ́ MC Olúwa fún wa ká máa fi ṣiṣẹ́, ká máa fi jẹun ni. Ǹjẹ́ mo ń lọ, mo ń bọ̀, mi ò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè tí ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ìyá àga àwọn gbaski yaski miski yaski ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní kòńkẹ́lẹ́ tòtótó ní fìrìgìdì fìyìn. Ẹ́ Dókítà Ọlámídé, mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo lála, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo. Mọ́mí, báwo ló ṣe ń ṣe ibẹ̀? Dáàdì, báwo ló ṣe ń ṣe yín? Ó ṣe kí
Kọ́láwọ̀ máa ṣàánú wa mà ní ìrìn àjò tá a rìn wọnú ọjà wọn. Àwọn èèyàn níṣẹ́ ni wọ́n wò mí pé ìwọ mẹ̀mẹ́ yìí ń bọ̀ ló ti ń bọ̀ mí ní àtinúgìrò kò ní kọ́láwọ̀ ṣàánú yìí.
Ọdúndé náà nù ẹbí mi náà mú mọ́ ẹ lọ mẹ́wàá. Mọ́mí. Kọ́láwọ̀ ṣàánú á ti padà dé látọjú ọjà. Dókítà Ọlámídé iná rèé, apọ́nbẹ́pọ̀ rẹ pírísẹ́ńtà tó ṣe kí ni tó pọ̀.
Mo ga tó pẹ̀tẹ́ẹ̀sì. Ṣe rántí tó sọ pé mo ṣe kí ni, mo pọ̀ yàmàyàmà. Ẹ̀yin náà ṣe kí ni, ẹ pọ̀ yàmàyàmà, ẹ má jẹ́ ń lò mí. Ta ni mo ní nílé agbára láàárọ̀ yìí lábala gbé ìyẹ̀wò fún tòní? Ó máa ṣe kí ni, ó máa súpà. Àtẹ̀mí àti àwọn àti ẹja àti gbogbo ohun tí ń bẹ nísàlẹ̀ odò, mo kàn wọnú ẹ̀ lọ, mo dẹ̀ padà wá. Ó ti yé eyín báyẹn. Nígbà tí màá padà dé, ẹ mọ̀ pé Jésù ní èmi ò ṣe kí ni, èmi ò sọ yín di apẹja ènìyàn. Mi sọ pé kẹ́ ẹ máa jẹ̀yàn káàkiri. Ẹni tí mo nílé agbára láàárọ̀ yìí, ẹni tó jẹ́ pé ó ṣe kí ni, ó pọ̀ nínú Olúwa, wọ́n pọ̀ nú ẹ̀mí, wọ́n tún pọ̀ nú ara. Ẹ bá ti rí wọn, wọ́n pọ̀ lára báyìí, wọ́n tún wá pọ̀ nú ẹ̀mí. Ṣe nígbà tí Jésù gan bá rí wọn, Jésù ọmọ irú yín ò gbọ́dọ̀ lọ sọ́run àpáàdì, torí ẹ ṣe kí ni, ẹ pọ̀ lára, ẹ tó pọ̀ nú ẹ̀mí. Ta ni mo nílé agbára fún tàárọ̀ yìí? Ẹ jẹ́ n kí àlejò mi káàbọ̀. Àlejò, ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé olóòtú, ẹ kú ilé.
Ẹ bá mi kí àwọn ará ilé dáadáa.
Mo kí gbogbo ẹ̀yin aráalé pé a kú ètò, á dára fún wa o.
Àmì. Ẹ ti rí tí mò ń sọnù, á dára fún wa o. Wẹ́ ẹ̀ lè ṣe àwa ń tiwa ṣe àmì òróró tí ń bẹ lára mi, àmì òróró tó pọ̀ gan. Mo kàn rántí pé gbà tí màmí dín ẹja, àmì òróró yẹn kàn ta sí mi lórí. Wọ́n ní mọ́ èmi kí nìyẹn? Wọ́n ní àmì òróró ni. Wọ́n ní ẹ́ẹ̀, mo ti gba àmì òróró. Àmì òróró lòróró jẹ, bá jẹ́ òróró gúnyá ọ̀ẹ́lì, bá jẹ́ òróró ẹja, àwọn náà àmì òróró tí wọ́n kàn yàtọ̀ sí tiwa. Àmọ́ mi náà ń tẹnubọnú kinní kan. Ẹ dákun, bá ń dákọ yín fáwọn ará ilé mà.
Orúkọ mi ni arábìnrin Kẹ́mi Fàlàjú.
Kẹ́mi Fàlàjú, ẹ lajú mọ́ mi, èmi náà tiẹ̀ ti rí pé ẹ lajú, torí ẹgbẹ́ yẹn ò bá lajú kò lè lo. Èmi báyìí ní sọjú méjì mo lò, torí pé ẹ̀yin lajú, ẹ tún lò kàn sí, ó jẹ́ mẹ́rin. Iṣẹ́ wo ni mọ́mì ń ṣe?
Iṣẹ́ orin kíkọ, mo jẹ́ olórin ẹ̀mí.
Olórin ẹ̀mí, ẹ̀mí èwo ń bẹ̀ máa o?
Ẹ̀mí ti Jésù Kristi ni.
Àbí ṣé mo béèrè dáadáa tó báyìí? Wọ́n láwọn jẹ́ olórin ẹ̀mí, ẹ̀mí wò ń bẹ̀ o? Torí ẹ̀mí pọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí dókítà Ọlámídé wà o. Abẹ́ ìlú ẹ̀ ìjọ olórin ẹ̀mí tèmi.
Rárá, kò jọra wọn.
Ọmọ Ọlọ́run lèmi náà o. Èmi kàn ṣe sẹ́kítìrì Jésù bíi tiyín ni. Ọmọ Ọlọ́run yìí gbàwẹ̀, sẹ́kítìrì Jésù ní gbàwẹ̀. Jésù nígbà tí ọkọ ìyàwó bá wà lọ́dọ̀ yín, ẹ̀yin ò nílò àwẹ̀, ọkọ ìyàwó ń bẹ lọ́dọ̀ tiwa. Tó mọ́mì, yóò tó ìgbà wo gan, àbí kí n kúkú béèrè báyìí, ṣé ẹ kọ́ṣẹ́ orin ẹ̀mí ni àbí ẹ jogún ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run?
Mo jogún ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ní, omi ọ̀kọ́ lọ́wọ́ ẹnikẹ́ni.
Ẹ kọ́ rárá? Yóò wá tó ọdún mélòó tí arábìnrin Olúwakẹ́mi, Jésù Kẹ́mi, ẹ̀mí mímọ́ Kẹ́mi, irọ́, ok, Mẹsáyà Kẹ́mi yẹn náà sì wà, ok.
Ọlọ́run Kẹ́mi.
Ọlọ́run Kẹ́mi, ká tún lò mí.
Ìyẹn ti tó.
Tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí?
Tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí, ti iṣẹ́ ìránṣẹ́ tó wà lọ́wọ́ mi lọ́wọ́lọ́wọ́, ọdún yìí ló pé ọdún 16.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, ó wá pé 16.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ìránṣẹ́ yín gan jù mí lọ. Kì í sọgbẹ́ ẹ̀mí àbí nà, kì í sọgbẹ́ ẹ̀mí náà. Ẹ má bínú o mọ́mì, nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ òun, ẹ tó bí ọmọ ọdún mélòó tẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́?
Nígbà tí mo bẹ̀rẹ̀, ó kù kékeré kí n pé ọmọ 30 ọdún.
Ó yé mi. Bẹ́ẹ̀ nígbà táwa náà bẹ̀rẹ̀ ńgbà yẹn, ó fẹ́ kú kékeré ká pọ̀ mọ́ 50 ọdún ńgbà yẹn. Ayé àkọ́kọ́ wà ní, kì í ṣe tì sí o. Padà mọ́mì, ẹ jẹ́ kí n wá wò ó báyìí látàpá bí, nítorí ẹ jẹ́ olórin ẹ̀mí. Láàárín àwọn olórin ẹ̀mí báyìí, ǹjẹ́ tí ẹ nípò kan tí ẹ dì mú ipò báyìí mo wà?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ni akọ̀wé ẹgbẹ́ orin olórin ẹ̀mí tá à ń pè ní Goman ní ti Ondo State.
Gbogbo Ondo State pátápátá lọ́ba tán. Ǹjẹ́ ọ̀tán yín, mo sọ fún yín, mélòó la yé ọ̀hún, mo sọ fún yín pé mo pọ̀, mo lára.
Yóò wá sí àwàtà ní kò gbé yà yìí wá. Mo ti rí inú gírò kó wọ́n kàn sọ fọ́kọ rẹ̀ nípa arábìnrin tó rí Kẹ́mi, àwa la fún lágbára nú gírò kó láti fún lágbára.
Wọn ò lè sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹ ok, wọn sọ bẹ́ẹ̀.
Wọn ò mọ̀ mí ga wọn ní kókó yẹn.
Ok, wọ́n mi ní wọn, màmá wọn lẹ́ wọ́n mi sọ pé ẹ mú àwọn rárá.
Rárá, kò lè dúró gan bí tí n bá dúró. Ẹ̀mí ẹ̀ ò gbé.
Kọ́lọ́wọ́ má ṣàánú wa mà ní èmi má ti kó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bá wọn.
Ọ̀dà mọ́mí, ẹ jẹ́ àṣẹ báyìí ká má fi gbogbo ẹ̀ ṣàwàdà ọjà yìí. Ẹ mọ́mí, láti ìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí yìí, tẹ́ ẹ bá ní kẹ́ ẹ wò ó, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, yóò ti tó bíi èèyàn mélòó àbí ṣọ́ọ̀ṣì mélòó ẹ ti lọ kọrin fún?
Ah, Kò ṣeé kà.
Kò ṣeé kà. Ǹjẹ́ níṣẹ́ míì tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ fi mọ́ iṣẹ́ orin ẹ̀mí?
Rárá.
Iṣẹ́ orin ẹ̀mí nìkan?
Bẹ́ẹ̀ ni.
Ah, orin ẹ̀mí iṣẹ́ yẹn bó lẹ ṣe wá ń jẹun?
Ọlọ́run tó pe ní bọ́ ni.
Ọlọ́run ní sábà yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́, Ọlọ́run bá mi dákun wá ṣe serving plate. Ah, serving plate kan serving oúnjẹ gangan.
Rárá. Ẹ o.
Wá ṣe oúnjẹ mi, ọmọ mi máa ṣe sáàfù ẹ̀ fúnra mi. Ọ̀dà mọ́mí ẹ̀ tún jẹ́ wò báyìí. Nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí, ṣé ká sọ pé àìkàwé ló mú yín lọ di iṣẹ́ orin ẹ̀mí ni, àbí àìríṣẹ́ ọwọ́ kan kọ́, àbí ẹ kàn wó pé kéèyàn sá máa jòkó lásán?
Rárá o, mo ṣetán ní School of Health Technology, Ìjẹ̀rò Èkìtì.
Ah, elétò ìlera nínú.
Bẹ́ẹ̀ ni. Ní ọdún 2005, bàbá tán wà ní tán jẹ́ bíi alábòójútó ilé ẹ̀kọ́ Adéyẹmí College of Education, wọ́n ti sùn nínú Olúwa nísìnyí, Professor Akorede. Church wa náà lọ nígbà yẹn. So gbogbo ìgbà tí mo fi wà ní school gan ni bàbá ti sọ pé, "Ọmọ mi, ìjọ́ wo ló fẹ́ ṣe tọ́ba kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní health center Adéyẹmí?"
Adéyẹmí.
Ṣùgbọ́n ní ọjọ́ tí mo fẹ́ lọ gba iṣẹ́ yẹn, pásítọ̀ mi kan ló fẹ́ gbé mi lọ. Mú à ń pè wọ́n ní Pásítọ̀ Bámiṣayé, wọ́n wà nílùú Èkó báyìí. Wọ́n fẹ́ gbé mi. Bí mo ṣe ní kí n ṣílẹ̀kùn, kó tó dìgbà yẹn, Ọlọ́run ti sọ fún mi pé òun ò fún mi níṣẹ́ ara ṣe, iṣẹ́ orin. So bí mo ṣe ṣílẹ̀kùn pé kí n wọnú mọ́tò wọn, mo dẹ̀ gbóhùn yẹn létí mi pé, "Ah, mo ní kó má lọ gba iṣẹ́ yìí."
Èmi mo sọ̀rọ̀ fún yín jọ yẹn.
Fẹ́ kí n jẹ́ yín. Rárá, torí ẹ̀ lè sọ̀rọ̀ tí mi bá rí yín lójú korojú.
Mo lè fi fóònù pè yín o.
Rà ẹ, wọn ò pè mí lórí aago lọ́jọ́ tá à ń wí yìí.
Wọ́n kàn gbé ọ, ẹ continue mama, ẹ continue.
Wọ́n wá ní, mo ní kó má ṣiṣẹ́ yìí, mo ní kó má lọ gbà, ó ló fẹ́ gbà á. Ó wá pèdè pé tó bá máa gún ọmọ mẹ́rin pa, wá padà wálé.
Ọlọ́mọdé máa jẹ́ àríbù.
Mo wá ṣùgbọ́n mi ìgbọ́ràn o, àmì ìdáhùn.
Ẹ̀yà alágídí.
Ah, pásítọ̀ mi ní kí nìyẹn? Mo ní kò sí, torí mo mọ̀ pé tí n bá sọ ọ́, wọ́n kàn ní ó yá ilé.
Ní àpàdà.
Wọ́n ní kí nìyẹn? Mo ní kò sí nǹkan kan.
Wọ́n dàbí pé àgbo bàbá lẹ́múlẹ́fi lágídí.
Rárá.
Àwọn alágbọ̀n yẹn mú.
Níbo níbo?
Mo ń gbọ́ yín.
Ṣùgbọ́n gbà tá a débẹ̀, Ọlọ́run ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ dèmí, orin bá yí padà.
Ó gbé rọ́ọ̀gì síbẹ̀.
Orin ti yí padà. Yẹn sọ pé wá gba iṣẹ́ wá ẹ, dókítà wa ní ẹ lọ gba lẹ́tà wá lọ́wọ́ bàbá, bàbá ò sì sí nílé. Pẹ̀lú ìbínú mo fi kúrò ńbẹ̀. Mo wá pèdè kan fún pásítọ̀ mi lọ́jọ́ yìí. Ah, mo ní, "Daddy," mo ní, ó dàbí pé mo ti ń fi gbogbo ara ṣe ọ̀rọ̀ ilé Olúwa, ilé ọ̀dọ́, ilé gbogbo nǹkan mi ṣá, ṣọ́ọ̀ṣì.
Ṣọ́ọ̀ṣì.
Mo wá ní báyìí sìn, mo rà pé mo fẹ́ lọ jayé díẹ̀.
Ó dà kéèyàn jayé o.
Wọ́n wá wò mí.
Ó dà.
Mo ní so, mo ní tí n bá lọ jayé yẹn, mo lè bá mi sọ fọ́lọ́run yín bí mo ṣe sọ̀rọ̀ bí òpònú lọ́jọ́ yẹn náà nìyẹn. Ẹ bá mi sọ fọ́lọ́run yín, tó bá ti fún mi níṣẹ́, màá padà wá.
Tó bá fún yín níṣẹ́ tẹ́ ẹ máa ṣe, ẹ padà lọ bá Ẹ bá ń sọ fọ́lọ́run yín bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn.
màá padà wá. Ẹ bí dìdìrín, ẹ mọ̀ pé nígbà míì èèyàn á rò pé òun lè bọ́ Ọlọ́run tayò ṣọwọ́ kúdúrú.
Ẹ bí mo ṣe sọ pé who are you?
Mi ò sí ń bẹ̀.
Ẹ sí ń bẹ̀.
Ah, rárá.
Ok, ẹ continue.
So ó wá ká pásítọ̀ mi lára ṣe mọ̀ bí ìgbà tó ń ti dé sọ́dọ̀ wa, wọ́n rí bí mo ṣe máa ń ṣe, wọ́n á wò pé ṣé lè yà wá sọnù. Wọ́n dẹ̀ mọ̀ pé ah, ó dà pọ̀ ọmọ yìí dẹ̀ ohun tó sọ yóò mì ní ẹ̀ o. Bí pásítọ̀ ṣe wá wò pé ah, wọ́n sọ fún mi o, wọ́n lọ ń gbàwẹ̀, wọ́n lọ ń gbàdúrà. Ó ti wá tó ọjọ́ 7, láago 5:30 ìdájí, wọ́n wá pè mí. Ah, wọ́n dẹ̀ láìkì ìṣòro. Kò dẹ̀ pẹ́ tá a ṣe parí ìṣòro 40 ọjọ́.
Bí ti Jésù ti gbà
Wọ́n wò pé ah, ṣé ìṣòro mi ni?
Bàbá yìí tún fẹ́ bẹ̀rẹ̀.
Mi ò gbé. Wọ́n tún pè mí.
Ẹ̀yin ti gbàgbé ni pé yóò sì dá Dáníẹ́lì lóhùn ní ìran òru.
Ah, yẹn, ah. Wọ́n tún pè mí, mo wá gbé bí ẹni tí ń ṣàìsàn. Hello, daddy.
Ẹ pretender.
Náà wá ní wá bá mi church báyìí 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 báyìí. Ah, ṣe mọ̀, mo dẹ̀ mọ̀ pé wá bá mi yẹn, mo lè débẹ̀ tí n bá múra dáadáa, sọ pé àlórí òkè ni o. Nígbà tí mò ń lọ, net táwọn obìnrin máa ń fi sírun yẹn, mo bá fi sórí, mo wọ palm slippers.
Ó yá.
Mo ṣáà wọ aṣọ tó yẹ pé tí n bá débẹ̀ sọ́n sọ pé orí òkè yá, màá sọ pé mo fẹ́ délé náà.
Ẹ fẹ́ lọ change.
Tí n bá sì ti délé, màá pa fóònù mo ti.
Mo débẹ̀ nìyẹn. Wọ́n bá ní ó yá, àbá lọ sí ilé ìwé ní chọ́ọ̀chì mi. Wọ́n á ní jókòó. Wọ́n bá ní ọmọ, mo ní sa, ojú mi ti le. Wọ́n ní iṣẹ́ tó rán mi mo jẹ́ o. Iṣẹ́ wo? Eléyìí tó rán mi sọ́lọ́run náà ni.
Pé kó fún wa níṣẹ́.
Mo ní ẹ tó ní kó fún ẹ níṣẹ́. Wọ́n ní mo jẹ́ o. Mo wá jókòó dáadáa kí n gbọ́ èsì ọ̀rọ̀ mi
lọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n bá ní Olúwa ní pé iṣẹ́ ẹ̀gbẹ́ ẹ ló wà. Mo tún wá wo bẹ̀ pé lápá lápá bò kò ń ṣe lọ́dọ̀ yín olótùú, kì í ṣe lọ́dọ̀ yín.
Ẹ náà ọ̀dọ̀ wa ni, ọ̀dọ̀ wa ni, ọ̀dọ̀ wa ni.
Lápá bo. Wọ́n wá ní Olúwa sọ wípé kí ni nǹkan pé kò ń béèrè lọ́wọ́ mi bẹ́ẹ̀, pé nǹkan kan wà, kò sí ohun tó lè ṣe ẹ́ láyé tó bá ti jẹ́ nǹkan yẹn ló ń ṣe, o kì í rántí pé nǹkan kan ń ṣe ẹ́ mọ́. Kó o dẹ̀ ní ronú sí mi ìtẹ̀jọ́ sọ̀rọ̀ mo lórin ni. Torí nítòótọ́ olóòtú, kò sí ohun tó lè máa ṣe mí tí bá ń kọrin. Ṣẹ́rí kí n máa kú lọ nínú ilé mi tí wọ́n sọ pé nǹkan ṣe mí o, àwọn ará ilé máa sọ pé ṣé ẹ níbi tẹ́ ti fẹ́ lọ kọrin ni? Ṣé kò sórin ni?
Ọlọ́run.
Wọ́n máa sọ, wọ́n á pé tó bá wà lórí stage nǹkan kan ò kì í ṣe é, tó bá délé nìkan á ṣe é.
Lágbára.
Mo bá ní ẹ orin ni ẹ, wọ́n náà sọ pé iṣẹ́ ẹ nìyẹn o, ìwọ ló kàn ń dààmú káàkiri. Mi ò tún wá gbọ́.
Ẹ̀yin náà ṣe wá rẹ̀ lágídí ọmọ báwọn.
Kò rọrùn bẹ́ẹ̀ yẹn náà olóòtú.
Mi ò láìkí
Ẹ mọ̀ pé tó bá ti ń dibi tọlọ́run yẹn bẹ́ẹ̀ yẹn, yẹn gbọ́dọ̀ máa ní àrídájú. Kéèyàn má dojú ọ̀nà kó má lọ wá máa bá rú yín ìbáyìí, kó má sọ pé ẹ̀yin ọ̀sán yìí ẹ̀ bó láṣẹ ṣe sí.
Owó lè ṣe máa pè mí lọ́sàn-án yìí, dókítà Ọlámídé ló kọ̀ mí, mi láìkẹ́. Mo lè kú, mo lè bínú kúrò lórí ètò.
Torí mo rí pé bẹ́ẹ̀ ṣe láwọn ìyá lẹ láwọn bàbá. Téèyàn bá wá gba àrídájú, kéèyàn mọ ibi tí ń lọ, kéèyàn má máa wárú àwọn ìyá yín yẹn kiri lójú ọ̀nà.
Ni màmá ti wá.
À màmá inú gírí ó kò gé ò lè dúró tèmi bá ń sọ̀rọ̀.
Bàbá alágbo ńkọ́?
Bàbá alágbo tá ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àwa mẹ́wàá ń bí kí ni ṣe ọba yìí? Àwa mẹ́wàá ń bí.
Níbo?
Ẹ bá wà wà mẹ́mbà.
Níbo ní kíni?
Ẹ jẹ́ kọ̀ǹtínú.
Mo bá mi ò ẹ mọ̀ kò rọrùn bẹ́ẹ̀. Mi ì bá dáhùn, mo wá lọ prógráàmù kan. Mo ṣe wá débẹ̀, wọn mọ̀ pé mò ń kọrin torí mi ìborin lọ, mo kàn lọ.
Ẹ̀yin kan lọ tí.
Àsọtẹ́lẹ̀ bá bẹ̀rẹ̀. Wọ́n bá ní ìránṣẹ́ kan wà bí wọ́n sọ àsọtẹ́lẹ̀ lóríṣiríṣi, wọ́n ní ìránṣẹ́ kan wà bí òun Ọlọ́run pè ó yọrí bọ́rọ́. Ẹ sọ fún un pé tí ò bá ṣe fún mi lẹ́rọ̀, á ṣe fún mi lélẹ̀ lórí wheelchair. Ṣe mọ̀, mo mọ̀ pé èmi ṣe mọ̀ pé ẹlẹ́jọ́ ò lè ṣàìmọ̀ ẹjọ́ ẹ̀.
Láì ṣe ayéfẹ́lẹ́, ó ṣe àti ajẹ́.
Ẹ wà ń bẹ̀. Ohun tí mo wí náà nìyẹn pé mo bá di ayéfẹ́lẹ́ obìnrin nìyẹn o. Ìgbà tí wàhálà pọ̀, mo ṣáà ṣe gbà nìyẹn. So mi ìṣiṣẹ́ mi ju ṣe orin mi sì kábàámọ̀ ẹ̀.
Tó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí n wá ṣe báyìí. Orin yìí náà ni orin ẹ̀mí náà, ẹ̀mí Jésù.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ti Olúwa.
Orin ẹ̀mí Jésù ní àwa náà ń kọ. And then àwa tó wá mú kàn míì mọ́ ilẹ̀ bá dé bí ìlú ní báyìí nísìnyí. Wọn mọ nǹkan kan lẹ́yìn iṣẹ́ lọ́rùn tí bá ti ń sọ̀rọ̀, tí bá ti ń sọ̀rọ̀ báyìí, ó ti tán. Kò sí nǹkan kan míì mọ́. Ẹ̀bẹ́ mi náà bá sì ti wá ń sọ̀rọ̀, ẹ̀bẹ́ yìí sọ pé ẹ̀yin ò kì í sí kìtẹ́ bá ń sọ̀rọ̀ ọ̀hún.
Bí bá ń kọrin, èmi ò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀.
Àfi abẹ́ bá Ok. Ọ̀dà màmí Ọlọ́run kẹ́mi, Jésù kẹ́mi, ẹ̀mí mímọ́ kẹ́mi, ẹ jẹ́ kí n máa pè yín bẹ́ẹ̀ torí ẹ tẹ́ bá wá wò báyìí, ṣé ẹ lè advice àwọn èèyàn àbí àwọn ọ̀dọ́ ìwòyí tí wọ́n fẹ́ yan iṣẹ́ orin ẹ̀mí láàyò? Ẹ lè advice wọn, ẹ lè gbà wọ́n nímọ̀ràn láti yàn án láàyò? Ìkíní. Ìkejì, ẹ ṣé ẹ lè gba àwọn òbí nímọ̀ràn pé kí wọ́n fọmọ wọn lẹ̀, ọmọ wọn tó bá fẹ́ kọrin ẹ̀mí, tó bá yẹ pé iṣẹ́ orin ló wù ú láti kọ, láti ṣe?
Ẹni tó bá fẹ́ yan ṣe orin láàyò, ó gbọ́dọ̀, tí òyìnbó á sọ pé kéèyàn count cost ẹ̀, ó gbọ́dọ̀ mọ bí iṣẹ́ orin yẹn ṣe rí gangan o. Kò sún tó burú níbẹ̀ tí ènìyàn bá yan ṣe orin láàyò. Ohun tó burú ni pé kéèyàn má mọ bí orin ti rí kó yàn láàyò.
Bó ti rí bíi ti bò.
Ṣe rí inú iṣẹ́ orin, ìbáà ṣe ti sákúlà, ìbáà ṣe ti ẹ̀mí, oríṣiríṣi nǹkan lèèyàn máa ń bá pàdé ńbẹ̀ tó lè sọ̀yàn dáhùn tí èèyàn ò jẹ́.
Secular.
Ẹlòmíì ó dẹ̀ bẹ̀rẹ̀ ṣe orin dáadáa, ṣùgbọ́n nínú ìrìn àjò oríṣiríṣi èèyàn lèèyàn máa ń bá pàdé. Ẹni bá ti ń kọrin, ṣe mọ̀, fúnra ara rẹ̀ ló gbéra ẹ̀ lọ sáàrin ọjà.
Bẹ́ẹ̀ ni o.
Torí pé Iye èèyàn tó ń bá pàdé nínú ọdún tó bá, especially kò ṣe ẹni tó ń ríṣẹ́ ṣe, iye èèyàn tó ń bá pàdé lọ́dún, àwọn ló máa máa mọ̀, òun ò ní mọ̀ wọ́n. So ó fúnra rẹ̀ ló gbé rẹ̀ lọ sí inú ọjà nípasẹ̀ iṣẹ́ yẹn. Ṣé wá rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn là ń bá pàdé, oríṣiríṣi àmọ̀ràn náà ń mú wá. Téèyàn bá dẹ̀ ti wá mọ ohun tó ń ṣe nínú ẹ̀, èèyàn ò ní lè mọ̀ pé kì í ṣe gbogbo àmọ̀ràn La máa ń tẹ̀lé.
lèèyàn ń tẹ̀lé. Tọ̀.
Àmọ̀ràn ló sọ ẹlòmíì dìdàkudà nínú iṣẹ́ orin. So kò sún tó burú níbẹ̀ téèyàn bá èèyàn láàyò, ṣùgbọ́n kéèyàn fara balẹ̀ kó sọ díẹ̀ dáadáa, kó má dàbí ìyàngbò tí afẹ́fẹ́ ń gbé káàkiri. Sí àwọn òbí tí ọmọ rẹ̀ bá fẹ́ yan ṣe orin láàyò, kó jẹ́ kí àdúrà òun kó pọ̀ lórí ọmọ, kó dẹ̀ máa fún nímọ̀ràn ní ìgbà dé ìgbà, kó jẹ́ ọ̀rẹ́ ọmọ yẹn o, kó má di wípé ìta lọmọ ti máa gbàmọ̀ràn, tẹnu òbí ò wá nílé
kà mọ́. Tọ́ ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ dákun, kí n tó kàdí rẹ̀ nílẹ̀ tó ló dàbí ẹni pé kẹ́ ẹ má kú ò mọ́. Ẹ̀yìn bá ti kọ́lọ́wọ́n ṣàánú ẹ̀mí mímọ́ ló yàn yín. Àmì òróró tiwa sì rèé, á fi gbé tiyín lárugẹ. Ẹ mọ̀ káwa náà lámì
ṣèbí àmì òróró ni, kì í ṣàmì epo.
Irọ́, epo kọ́. Inú epo ẹ̀gbẹ́ ẹsẹ̀ ni wọ́n fi te bọ̀ torí yẹn. Nígbà tí mọ́mì mi ń dín ẹja, ó kàn ta wá wá bà mí lórí.
Tó bá jẹ́ tìyẹn lórí yín máa wù.
Ẹ ó ti lọlẹ̀.
Àmì òróró tí Ọlọ́run ni.
Ẹ̀dà ẹ̀yẹ ṣe báyìí. Ẹ ǹjẹ́ látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀, ṣé bí ó ti dùn láti bẹ̀rẹ̀ náà ló ṣe ń dùn lọ ló fi débi tẹ́ ẹ dé?
Ẹni tó bá sọ wípé ó dùn láti bẹ̀rẹ̀ títí lọ bá a ṣe dé yìí, ẹni yẹn ń tanra ẹni o. Kò kí ń dùn níbẹ̀rẹ̀ o. Nípele tá a dẹ̀ ṣe bá dé yìí, a sì ń yin Ọlọ́run ni. Kó ó ní mo ṣe sọ lẹ́ẹ̀kan yìí pé ẹni tó fẹ́ yan ṣe orin láàyò, ó gbọ́dọ̀ mọ tí orin fúnra rẹ̀ jẹ́.
Tó jẹ́.
Torí oríṣiríṣi ìdojúkọ ló wà ń bẹ̀ o. So kò ń ṣe ohun tó dùn.
Ẹ bá nǹkan pàdé.
Tó pọ̀.
Kì í ṣe ẹyọ gangan.
Aláwa náà máa bọ̀ bá nǹkan pàdé ńgbà náà lọ, nǹkan lọ́wọ́ ṣàánú ni. Ṣé bá ń sọ fún ọ látàárọ̀ ọgbọ́ pa àmọ̀gbà tó ń bá nǹkan pàdé tá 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 lọ
Ẹ sí ń bẹ̀.
Màmá ò sí ń bẹ̀, màmá wọn lẹ̀ sí ń bẹ̀.
Màmá ò sí ń bẹ̀.
Ọ̀dà mọ́mì, ẹ ṣe lè fi orin kan kẹ́ẹ̀kan fi yin Ọlọ́run, bóyá nínú àwọn orin yín ẹ fi yin Ọlọ́run tó wá mú yín borí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ lè bá pàdé, ẹ kàn fi yìn ín.
Màá yìn nínú orin àwo mi àkọ́kọ́. Ó ní.
Kí lorúkọ àwo orin yín àkọ́kọ́ yẹn?
Ohùn Olúwa.
Ohùn Olúwa. Yóò wá ti tó àwo orin mélòó tẹ́ ẹ ti ṣe báyìí?
Mẹ́ta.
Mẹ́ta. Àmọ́ ibi tẹ́ ẹ ti lọ ò ló ń kà. Ẹ̀yìn láti àwo yẹn àkọ́kọ́, Ohùn Olúwa.
Ee, Ọlọ́run mi tóbi. Ee, Ọlọ́run mi tóbi. Gbogbo ayé ẹ wá bá mi jẹ́rìí rẹ̀. Ee, Ọlọ́run mi tóbi. Ẹ sọ̀kalẹ̀ nú ẹ̀mí olóòtú.
Ẹ̀mí ò pẹ́ gbé mi. Ẹ ti rí pé ẹ̀yin náà ti rí pé mo wà nú ẹ̀mí báyìí ní ìsìn fi lè sọ pé sọ̀kalẹ̀ nú ẹ̀mí. Ẹ rí pé mo ti ń gòkè lọ́nà. Rárá, ẹ kó tó di wípé ẹ kúrò ní orí ètò, ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé orí ètò Sówónyá lẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ wà ní ìkànnì Kaftan Television Yorùbá. Nọ́mbà dókítà Ọlámídé iná ní ń lọ lójú ìwòran yìí, ẹni tá a sì gbé wá sí ilé agodo fún tòní, fún gbogbo ẹni tó bá fẹ́ ṣe ìpolówó ọjà, ẹ̀yin náà fẹ́ ṣe wedding, ẹ fẹ́ ṣe ah no, ẹ pé wọ́n yìí lọ bí òkú àgbà. Ẹ máa ń lọ mọ́mì?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ń lọ. Ẹ nọ́mbà dókítà Ọlámídé náà ní ń kọjá lójú ìwòran yìí. Ẹ pè dókítà Ọlámídé lẹ́yìn ètò, bàbá ti kúrò lórí ètò gẹ́rẹ́ báyìí, ẹ̀yin ẹ̀kan máa pe nọ́mbà mi mélòó láyé ọ̀hún. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá ṣèpolówó ní àyín lórí ètò Sówónyá, ẹ̀yin tẹ́ ẹ sì ní MC náà, ẹ kọ́mọ́dà bẹ́ẹ̀ ń polówó ara ẹ̀ ń polówó, màmá náà ó sọ̀rọ̀ ẹ̀ wá débi. Ọ̀dà mọ́mì, ẹ bá mi ṣe é báyìí, ẹ bá ń dákọ̀ yín fáwọn ará nílé ẹ̀kan sí kó tó di wípé ẹ kúrò lórí ètò, kẹ́ẹ̀sì forin dágbére fún wọn pé ẹ bá tún wá pè yín o, ẹ tún jẹ́ wá.
Ẹ ṣé olóòtú. Orúkọ tèmi ni lẹ́ẹ̀kan sí arábìnrin Olúwakẹ́mi Fálájú tí.
Tí gbogbo ènìyàn máa ń pè ní Ohùn Olúwa.
Ohùn Olúwa. Ẹ kí wọn kó dàbọ̀, ẹ juwọ́ sí wọn kó dàbọ̀.
Jésù, Jésù tó dára jùlọ, Bíbélì ti ròyìn rẹ̀ fún mi wípé alágbára ni ọ́ o, máa jẹ́ kójú àdúrà tì mí o bàbá.
Ẹ tún kọ lẹ́ẹ̀kan sí.
Jésù, Jésù tó dára jùlọ.
Òun ló dára jùlọ.
Bíbélì ti ròyìn rẹ̀ fún mi wípé alágbára ni ọ́ o, Máa jẹ́ kójú àdúrà tì mí o bàbá.
Bíbélì ti ròyìn ẹ fún Ọlọ́run, Ọlọ́run. Jésù, Jésù, kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Èmi ti fẹ́ sọ lórí nìyẹn mọ́ mi àbí?
Orin náà ni.
Orin ni. Ẹ̀mí fẹ́ sọ dìlù báyà ká tiẹ̀ dálẹ̀ ká sọ di patí, káwọn èèyàn máa jó láti inú ilé. Ǹjẹ́ títí ọjọ́ mi ìtòyí àtúnjọ máa pàdé ẹ̀wẹ̀ má wọ̀rí. Ẹ̀rí màmá Fálájú, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní wọ́n sọ orúkọ pásítọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní bá mi ṣayé. Wọ́n á wò pé bóyá wọ́n daddy fẹ́ gbé wọn lọ ṣayé ẹ̀ bọ̀. At last, wọ́n ní daddy ò gbá wọn lọ ṣayé, wọ́n gbé wọn lọ síbi iṣẹ́ ni. Bọ̀ lémi ń tèmi o, tí n bá ti kú òǹbì, gbé wọn lọ ṣọ́ọ̀ṣì náà ní kò síbi tàbí. Ẹ̀wọ̀n, ǹjẹ́ títí ọjọ́ mi àtúnjọ máa pàdé, Ògúnlékè Samuel Olúbáyọ̀ ń rèé, apọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà, ọmọ ayélogún iléyá, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n. Mo ń rí ilé bá mi, ah sorry, mi ń lọ ilé daddy wa, ilé tí mo rent ni mo ṣe ń lọ lọ́wọ́. Àwọn àyíkúgbà yìí ọ̀gbọ́n máa yí girigiri ká tí ó di ọmọ bó ń rókè èdèrè kọ́ ọmọ pa ìgbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba ọmọ lọ̀tán kí n tó lọ lókè èdèrè. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kọ́lọ́lọ́mọ bá pọ̀lọ́mọ ọmọ ọlọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ńlọ́lọ́rọ̀. Apọ́nbẹ́po rẹ́pìsẹ́ńtà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́nà ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọmídìí ọ̀pọ̀lọpọ̀ láàrin pédépédé káfàtà ní tilé toko. Mọ́mì mo máa sọ pátápátá, ẹ má worry, ẹ ní problem. Òjò pátápátápátá fẹwé kókò lu bàtàyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn kátà pátá sẹ́nu, ó jẹ́ ẹran kátà tó sè lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá.
Ṣóyún ẹ, oyún mọ̀ mi, kí lóyún mọ̀ ẹ? Ètò Dókítà Ọlámídé Ṣọ́wọ́nyá.
Ǹjẹ́ títí ọjọ́ mẹ́jọ tá a jọ máa pè, nọ́mbà mi ní ń lọ lójú ìwòran yìí, ẹ pé Dókítà Ọlámídé. Ìkànnì Kaftan Television náà ń pè bí ìkànnì Yorùbá sì ni o wà láìta láìsúnmọ́ bí láìlà síláwà. Ẹ wò ògùn rè ẹ ní gbọ́ nǹkan míì ju pé kínú yìí ó máa dùn lọ. Dókítà Ọlámídé, mo pọ̀, mo lála, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo gba skiyaski miskiyaski ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fìyín. Ó ṣe kí ni ó dàbọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ń bẹ, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún.
Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́. Ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ eléèrè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.